Ta ni Kúnlé Trinity? Kí ló bí Trinity lẹ́yìn orúkọ? Ṣé orúkọ ọjọ́ 8 ni? Ẹ̀já àwọ̀ àwọn iléèwé wò lẹ lọ? Ṣé ẹ ti ń kọrin ìlú Nàìjíríà ni kó tó di pé ẹ bá dé ìlú London? Ẹ sáré bá mu kánmọ́ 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 torí ibi tá à ń lọ lórí ètò lòmí ó pọ̀ díẹ̀.
Ẹ bí ṣe sọ tẹ́lẹ̀, mo ní orúkọ mi ní Kúnlé Ògúnbọ́tẹ̀.
Ògúnbọ́tẹ̀.
Bọ́tẹ̀. Ọlákúnlé Olúwaṣẹ́gun Ògúnbọ́tẹ̀, aka Kúnlé Trinity.
Kí ló bí Trinity ibẹ̀ gan?
Ẹ mo jẹ́ ẹni tí wọ́n bí ní oṣù March. Bàbá mi, Taofik Stephen Ògúnbọ́tẹ̀.
Taofik
Stephen Ògúnbọ́tẹ̀. Alhaji ni wọ́n. Màmá mi, Kẹ́hìndé Arírédìá Ògúnbọ́tẹ̀, wòlíì ni wọ́n, olùdásílẹ̀ ni wọ́n.
Bàbá sì jẹ́ Alhaji.
Alhaji.
Màmá jẹ́ Kristẹni wòlíì.
wòlíì. Mo dẹ̀ ti fìgbà kan ṣe mùsùlùmí rí nígbà tí mo wà ní kékeré. Mo kàn pinnu pé church ló wù mí kí n lọ.
Ọkàn òwe kì í ṣe pé ẹnìkan ń dúnkokò mọ́ yín.
Rárá. Mo dẹ̀ sọ fún bàbá mi, wọ́n dẹ̀ sọ fún mi, wọ́n ní ẹ̀sìn ọmọ kò ṣe kíni, kò gba Babalà èyí tó bá ti fẹ́ ṣe òun ni kò lọ ṣe.
kò gba babalà. N kò ṣe
Níbẹ̀ mo lọ sí Toyron Nursery and Primary School ní Surulere.
Nílùú Èkó.
Ní ìlú Èkó ń bí. Pàtí mo ṣe tán bẹ̀, mo lọ sí Coca International Secondary School, ìyẹn ní Coca ní orílẹ̀ Ìgànmú. From there mo lọ sí Ogun State University láti ka káràkátà, marketing.
Tẹ ẹ̀kọ́ gangan léèwé.
Níléèwé. Mo wá padà sí LASU fún last year degree mi ní business management. Kọ́lọ́n tó gbé bó ṣe ń ṣe dé tá a fi padà sí òkè òkun. Adẹ̀lọ́lẹ̀wé lọ́hùn.
Ẹ̀túnkà lọ́hùn Ẹ̀ jọ dẹ́kun sílẹ̀ tẹ́ ka Nàìjíríà ń bí.
Mo tún kà sí. Rárá o.
Àdúpẹ́.
Rárá, mo tún kà sí, mo lọ sí St Patrick's International College lọ́hùn. Nígbà tí mo kúrò ńbẹ̀ yẹn, mo ṣẹ̀ wá lọ sí South Bank University.
Lọ́hùn náà.
Àmọ́ mi ò dúró ṣetán bíbẹ̀ yẹn because gbogbo gbà yẹn àìlera kan wà, ó rẹ̀ mí díẹ̀, so mo ní láti stop.
Níwọ̀nba.
Níwọ̀nba tí mo lè ṣe, mo stop. Àmọ́ lọ́wọ́ ìgàn mo ṣì ń kàwé ni.
Àṣìtún kàrà yìí.
Torí lọ́hùn yẹn, till further notice níwèé kíkà.
Ní kíkà.
Unlimited ni bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kà sí ni.
Kúnlé Trinity, ń tí púpọ̀ àwọn èèyàn fi mọ̀ yín ló dàbí pé ó ní ṣe pẹ̀lú orin, kì í ṣe gbogbo àwọn kan tí ẹ ti ọkọ̀ kà lẹ̀ tàbí tẹ́ ẹ kà ń léèwé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo fi mọ̀ yín, òun ni orin yìí. Bóò gangan ni Kúnlé Trinity ṣe di olórin kó tó di tí wọ́n gbà lọ́hùn, tí wọ́n ń pè ní Nàìjíríà, tí wọ́n ń pè lókè òkun?
Ẹ tí bá ní ó yé mi fúnra mi tí mo jókòó, kò yé mi bọ́. Mo kàn rántí pé mo ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣiṣẹ́ rí.
Irú iṣẹ́ wo?
Mo máa ń play drums, mo máa ń play keyboard.
Ìlú mẹ́jọ ẹ̀yìn nìkan.
Èèyàn kan ṣoṣo.
Gidi gidi gidi.
Nǹkan gan ló ń pè ní jazz.
Jazz.
Jazz là ń pè nígbà náà. So mo máa ń ṣe yẹn, mo dẹ̀ tún máa ń play keyboard káàkiri. But ó ní ọ̀gá tí mo bá ṣiṣẹ́ fún bí ọdún 9 sí 10.
Kí lórúkọ ọ̀gá yìí? Ó ṣeé ṣe káwọn náà máa wò yín tàbáwọn tó mọ̀ wọ́n kan máa wò yín báyìí.
Ọ̀gá mi ni Mr. Ọláyínká Israel Ẹkúndayọ̀, tí gbogbo ayé mọ̀ sí Mr. Mana. A máa ń pè wọ́n ní The Mana.
Ṣé Nàìjíríà?
The only one.
Nàìjíríà náà wà bá àbókè òkun?
lọ Òkè òkun náà lọ́wọ́ náà wà. Àwọn náà máa ń wá, wọ́n máa ń lọ ni.
So bàbá lọmọjọ báwọn ṣe ń wá tán lọ lẹ́yìn náà ń wá tẹ̀yìn náà ń lọ.
Àbí?